Màmí ya wèrè. Wèrè wọn gbọ́ngbọ́n ju tèmi lọ. Màmí ya wèrè gan.
Máa tempt ọkọ ẹ̀, á fọ́.
Olúwatìmílẹ́yìn. Yes. Bring it on. Let's try it.
Ah! Ẹ̀kọ́ ẹ̀.
Ìyàwó yín kọ́.
Iṣẹ́ tí ìyàwó yín máa ń pariwo pé àwọn ọkọ ẹ̀ fi ò pé ó mú fura lọ́wọ́ ṣáà lọ́dà.
Tí mò ń ṣe bí báwo? Mo ṣe dàgbà tó yìí.
Wọ́n máa ní lọ gbálẹ̀ tèmi.
Gbogbo yẹn lè máa fi chance yẹn introduce mi sí wọn, àṣẹ introduction kí ló dé tó gbó yẹn.
Introduce ẹ ní irú ilé tẹ̀ ń gbé kí màmí ní wàá ní kí wọ́n lọ mọ́lé yín. Kí màmí fi lè mọ̀ pé ilé àwọn dájú lẹ́yìn lọ tèmi ta ni.
Torí pé ìwọ ọmọ yìí ò ń ṣe ọmọ dáadáa, rádaràda ìrìn tó ń rìn, ó dẹ̀ máa kún àbùkù gidi.
Henry.
Bẹ́ẹ̀ ni, ó ṣe gan-an, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣé ló ṣe sí gẹ́gẹ́ bí ẹni pé mi ni mo bí.
It's nothing, mami. Ẹ wo, ojúṣe ẹ ló ń ṣe jù.
Ẹ kí ló wí?
Mami, ẹ má wo ti yín. Ọkọ mi, you know this is not all about the money alone. And you know how passionate I am about my job.
Picture tí mò ń wò lórí status ẹ̀ yìí, jọ̀ọ́ níbo ló ti mọ ẹni rí? Níbo mo ti mọ̀ rí? Mi ò kàn mọ̀, she's my brother's wife. Are you kidding me? Ìyàwó brother mi.
Màmí ẹ má nà mí, máa gba bàtà lọ́wọ́ yín o, máa káwọ́ yín mẹ́ta yín o, máa rọ́ ọwọ́ yín méje, ẹ má jẹjẹ o. Ẹ nà mi, ẹ mọ̀ pé mo ti dàgbà, màmí, mo tó kì í wọlé o, ẹ kàn jẹ́ màmí ni o. Máa káwọ́ yín méjèèjì sẹ́yìn, màmá rọ́ yín lọ́wọ́ sẹ́yìn ni, ẹ bọ́ ẹ ṣe máa rè ẹ̀yin ẹ̀ dọ̀.
Wàá ká mi lọ́wọ́ sẹ́yìn.
Mo kàn ń wo pa ìjàgbá ni o, màmí ẹ má ṣe ṣe o. Kí ẹ á ké fún sí ẹ, wọ́n kí wọ́n kí màmí.
Ṣo serious pẹ̀lú nǹkan báyìí?
Ìtújà ní bọ́ọ̀lù ṣe bá jáde. Fewé bora.
Kí wọnú kọ́tì.
Wọ́n ní ìjáde. Má dùn bẹ́ẹ̀ o, má bá dùn.
Ẹyin kọ́tì mo wọ̀ yìí.